Gbogbo ọmọ Yorùbá, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá o. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, àṣírí ti padà tú o. Kódà àṣírí eléyìí ó kọjá bẹ́ẹ̀. Àṣírí abájọ tí ebi fi ń pa ọmọ Nàìjíríà, àṣírí tó ń fa ebi, tó ń fa ìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, àṣírí ti tú o. Àwa náà ń sọ wípé ìyàn yìí kọjá díẹ̀, ebi yìí kọjá ti tẹ́lẹ̀. Kí ló ṣẹlẹ̀? Àṣé èèyàn ló wà ń di orò tóró fi ń dún. Ẹ bọ́ta kẹ́ wá gbọ́ bó ṣe ń lọ, ohun tó ń fa ebi ní orílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn World Bank ti ṣe síta fún àwọn Nàìjíríà o. Àwọn World Bank wọ́n ti fojú wọn rí màbo. Ṣé ká sọ pé Nàìjíríà ṣe owó yá ni, àbí kí ni ká ti pè eléyìí? Àbí ká sọ pé gbèsè yìí kọjá díẹ̀ o, nítorí tẹ́ bá rí àrà táwọn World Bank tún fojú wọn rí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Michael Hudson ti wá bọ́ta, ó ti yànnàná àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan sí etí ìgbọ́ èèyàn láti fi lè jẹ́ kí a mọ ibi tí ẹ̀ṣẹ̀ ti ṣẹ̀ wá. Kódà ó ní gbogbo àwọn procedure, gbogbo àwọn process, ìlànà tó máa tẹ̀lé kó tó lè di pé World Bank yá wọn ní owó. Ẹ má jẹ́ tàn yín, àfàìmọ̀ kó má jẹ́ ara process ló ń fa ebi sí orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àbájọ tó fi jẹ́ pé pẹ̀lú gbogbo bí àwọn ará bíi ṣe ń ṣe síta wọn, tó jẹ́ pé wọ́n ń pa àwọn àgbẹ̀ tí àwọn bàbá ò dẹ̀ rí ìkọ̀kọ̀ ṣe sí i. Àṣàrà nǹkan tó ń fà á rèé. Hudson ti jẹ́ ká mọ̀, Michael Hudson ti jẹ́ ká mọ̀, ó ti jẹ́ kó yé wa pé the evil organization all over the world is World Bank. No be me talk am o. Ẹ jẹ́ á mú láti ibi pẹlẹbẹ kó lè yé wa dáadáa. Ṣe ní gbogbo ilẹ̀ adúláwọ̀, ìyẹn Áfíríkà, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, kódà àwọn World Bank wọ́n ti list orúkọ àwọn onígbèsè, àbí wọ́n ti list orúkọ àwọn onígbèsè tó dẹ̀ jẹ́ pé ó kì all over the Africa, ní gbogbo adúláwọ̀ pátápátá. A mọ̀ pé tó bá ń sọ̀rọ̀ pé àwọn tó jẹ́ pé wọ́n gba okùn nínú gbèsè, Nàìjíríà ò kéré o. Kódà wọ́n ní Nàìjíríà ló ń lead báyìí, Nàìjíríà ò kéré nínú gbèsè. Now ẹ tún wá rí o, àwọn World Bank yìí sì ṣe mọ̀ pé ibẹ̀ ni àwọn ìlú ti máa ń yáwó. Even àwọn Amẹ́ríkà náà jẹ gbèsè síbẹ̀. Àwọn Amẹ́ríkà náà, they are onígbèsè member. Ṣùgbọ́n o, wọ́n wá fojú àánú síta àwọn Amẹ́ríkà ẹ̀, wọ́n ní sísọ. Ṣùgbọ́n o, tó bá wá jẹ́ àwọn Áfíríkà, àwọn adúláwọ̀, wọn ò fojú fo gbèsè tiwọn o, torí ọba onígbèsè ni wọ́n. Wọ́n ní tó bá ti jẹ́ tadúláwọ̀, gbogbo gbèsè tí wọ́n jẹ, wọ́n ní láti dá a padà. Gbogbo gbèsè kí gbèsè tí àwọn adúláwọ̀ bá jẹ, kódà tó fi dórí Nàìjíríà gan, wọ́n ní gbogbo gbèsè tí wọ́n bá jẹ ni kí wọ́n rí pé àwọn san padà. Ẹ wá mọ pabambarì bẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ tó funny jù, wọ́n ní tó bá fẹ́ wá dá gbèsè wọn padà, wọ́n ní kó dá gbèsè yẹn padà ní in dollar rate, kó dá gbèsè wọn padà ní ti dọ́là ni o. Ara àwọn ìdí kọ̀ọ̀kan rèé tó fi jẹ́ wípé dọ́là fi ń sáré lọ sókè, ó ń gbéra, àbí? Nítorí ṣe mọ̀ wípé tó bá fẹ́ san owó Nàìjíríà, yóò fẹ́ fi dí dọ́là, ẹ mọye tí ìyẹn máa jẹ́ ṣá. Ara ìdí tó fi jẹ́ wípé gbèsè ṣe pọ̀ àti ebi ṣe pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà rèé o, nítorí wípé wọ́n ní wọn ò gbà kí wọ́n má sanwó, wọ́n gbọ́dọ̀ san wọn, wọ́n sì tún gbọ́dọ̀ san in dollar. In dollar pọ̀ ní o, torí ọ̀pọ̀lọpọ̀ á máa wò ó pé àwa kọ́ là ń ná dọ́là, why tí dọ́là ṣe wá lógo ló Nàìjíríà ju náírà lọ?
Ọ̀pọ̀lọpọ̀ á máa wò pé àṣebí Nàìjíríà ò ná dọ́là, kí ló tó fi jẹ́ pé tí dọ́là bá wọ́n báyìí, Nàìjíríà ló máa ń gbé problem yẹn rù? Ara ìdí ẹ̀ rèé, nítorí pé àti dá owó padà ní ti dọ́là yẹn ní gòbè. Ṣé ẹ mọ̀ pé gbogbo ẹ̀ bílíbílí tó yá yẹn, tó bá máa convert ẹ̀ sí dọ́là, yóò mọ̀ mí ni. Tó bá dẹ̀ mí, ó máa le láti dá padà. Ẹ wá mọ̀ pa bàbá rí bẹ́ẹ̀. Kó tó di pé wọ́n yá àwọn Nàìjíríà lówó, wọ́n á ti fún wọn ní ìlànà. Wọ́n á ti fún wọn ní ìlànà. Kódà ìlànà tí wọ́n fún wọn yìí, ó ní í ṣe pẹ̀lú pé kí èèyàn fúnyàn ní okùn ní ẹran kó má ju okùn ẹ̀ sílẹ̀. Nítorí bó ṣe wà yẹn, ara ìlànà yẹn ni pé gbogbo bí àwọn World Bank yìí ni wọ́n máa máa control, lọ́ máa máa pàṣẹ láti World Bank sí orílẹ̀-èdè tó bá yá lówó tó jẹ́ onígbèsè wọn, àbí kádọ́gbọ́n sọ pé yóò mọ̀ fi style ṣẹrú fún wọn. Ẹ wá mọ̀ pabambarí bẹ́ẹ̀. Kódà àwọn tó bá jẹ́ pé wọ́n jẹ gbèsè tó nípọn, gbèsè tó kànkì, àwọn ni wọ́n máa ń sábà lórúkọ bẹ́ẹ̀ fún, tó jẹ́ pé àwọn World Bank ló máa máa darí gbogbo ìlú yẹn, débi pé nǹkan táwọn World Bank bá sọ ni àwọn tọ̀hún máa tẹ̀lé. Ara ẹ̀ ní problem tá ní Nàìjíríà yìí. Ẹ wo, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, já gbọ́n tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́. Orílẹ̀-èdè Yorùbá nìkan ṣoṣo òun ní ọ̀nà àbáyọ sí gbogbo wàhálà wọ̀nyí. Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá àtàtà, ẹ jí, ẹ wake up, ẹ má sùn. Bẹ́ẹ̀ ni àfìgbà tí wọ́n padà ta Nàìjíríà ní ìpínì fún àwọn àjọ ìfowópamọ́ last last. Wọ́n ti ta ìyá Nàìjíríà fún àwọn World Bank, àbí ọ̀nà tí Yorùbá bá máa ní, tí Yorùbá bá máa tọ̀ àti ìrànlọ́wọ́ Ọlọ́run láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run máa jogún ẹ̀ fún wa o. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọ̀kan ló ní ṣebí owó tí wọ́n yá, kí ni wọ́n fi owó náà ṣe? Àbí ṣebí wọ́n ń pín láàrin ara wọn ni? Ọlọ́run yóò gba gbogbo wa lọ́wọ́ ogun Nàìjíríà. Àmì o, ṣebí a ti sọ tẹ́lẹ̀ pé jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àfi kí Ọlọ́run ó ṣàánú wa ní o, kó gba Yorùbá Nation fún wa ní kíákíá. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ara ń tá a fi sọ wípé àwa ò lè má jìyà ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, ẹ jẹ́ kó ní kálukú lọ. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. La fi sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ iṣu ni o, àtẹlẹsẹ̀ a sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, a òun la ò ní dé bá. God bless Yorùbá Nation.